Aláròye máa wí o.
Àṣà pálapàla ọmọdékùnrin yìí ń jẹ oúnjẹ àgbàlagbà ni wọ́n bá mú un. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Akko níjọba ìbílẹ̀ Akko nípínlẹ̀ Gombe ni ọmọdékùnrin kan tí wọ́n forúkọ bò láṣìírí nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa rẹ̀ wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fipá bọ́mọ ọdún 8 kan sùn lọ́jọ́ 26 oṣù karùn-ún ọdún 2024 yìí lágbègbè Akko. Aláròye gbọ́ pé agbègbè kan náà làwọn ọmọdé méjì náà ń gbé kó tóó di pé ọmọdékùnrin ọ̀hún hùwà tí kò bófin mu yìí pẹ̀lú ọmọbìnrin náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ASP Buhari Abdullahi tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 1 oṣù kẹfà ọdún yìí lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn gbogbo tọ́wọ́ tẹ̀ láàrin ìlú sọ pé Ọ̀gbẹ́ni Musa Saleh tí í ṣe bàbá ọmọ náà tó ń gbé lágbègbè Hamadu Kafi níjọba ìbílẹ̀ Akko nípínlẹ̀ Gombe ló wáá fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí pé ọmọdékùnrin ọmọ ọdún 13 kan fipá wọ́ ọmọ òun tí kò ju ọmọ ọdún 8 lọ wọnú igbó kékeré kan tó wà lágbègbè náà tó sì fipá bá a sùn. Lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti lọ síbẹ̀ tí wọ́n sì mú ọmọdékùnrin ọmọ ọdún 13 náà àti ọmọdébìnrin ọmọ ọdún 8 tí wọ́n fipá bá lò pọ̀. Wọ́n ti kó àwọn méjèèjì lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún àyẹ̀wò báyìí. Alūkkóró ní àwọn máa fojú ọmọdékùnrin náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.